6:58 a.m. lélẹ̀. Èyí tí mo fi kọ́kọ́ pè wọ́n, ọwọ́ alẹ́ ní nǹkan bíi lọ́dọ̀ à ń bí nǹkan bíi tó 6 ni, ṣé nítorí tó 6 àbí nǹkan bíi tó 5 ni mo pè wọ́n, tí mo fẹ́ kó jẹ́ nǹkan bíi 11. Do you understand? So mo ń bọ̀ náà, mo rí pé nìkan comment kan bẹ̀ ń sìn sọ fún yín, èmi ò ní waste time lórí gbogbo ẹ̀yin tẹ̀ ń comment tí ò ní làákà ìwọ̀n yẹn. Màá máa bá yín ṣára yín sí blocking.
Ọlọ́run lè ti sọ́nà Kùránì alladhi.
Bá ti ṣá yín sí blocking ẹ, Ọlọ́run ó máa ṣọ́ wa, àmọ́ nípàdé ayọ̀. Èmi ò waste time tọ́, àmọ́ pàdé ayọ̀ o. Bó jáde kí àmọ́ làbá ti pàdé, bó sì jẹ́ bòmí, àmọ́ pàdé ayọ̀ ni. Gbogbo ẹ̀yin tó bá ti ń ṣe dáadáa tí màá ṣe fún yín sí ẹ̀yìn ráyè. Mo pè wọ́n ní Alhaji Yusuf, wọ́n gbé. Mo tún wá tún wọn pé èyí tí mo fi kọ́kọ́ pè wọ́n ní, and that was December 13. December 13 mo pè wọ́n, 13 gangan ni mo pè wọ́n. 13 yẹn, òun ló jẹ́ second day tí mo ṣe program yẹn. You understand? Ẹ bá wò ó bí, ẹ lè má rí nítorí ó máa light, ẹ lè má rí. December 13, ó wá jẹ́ 5:02. Ẹni pé mo sọ tẹ́lẹ̀ pé around to 5 or after 5 ni mo pè wọ́n, 5:02, èyí tí mo fi kọ́kọ́ pè wọ́n eléyìí.
Mo ní Alhaji Yusuf, àwọn àgbékọ̀ mi mọ̀. Ọkọ̀ pé o kàn máa bí sí náà gbé kọ̀ mi mọ́ ni. Wọ́n ní ìpè padà 2 hours time láti jọ pẹpẹ ẹ̀ ṣàlàyé bí Imam Tọ́lé ṣe jẹ́ ọmọlẹ́yìn rárá igun tó ń wà. Láti ìgbà tí mo lè ní pé wọ́n báyìí, wọn ò gbé kọ̀ mi o. Ṣùgbọ́n mo ń ṣe eléyìí, ọ̀rọ̀ tí mo sọ fún yín lè mo jẹ́ kẹ́ mọ̀ pé mo pè wọ́n padà, wọn ò gbé kọ̀ mi o. Lẹ́yìn ìdájọ́ sọ̀rọ̀ bíi 9 minutes. So wàhálà wàhálà. Wọ́n ojoojúmọ́ mọ́ ọ̀la máa ló pè wọ́n. Nígbà tí mo Sátidé àbẹ́ ọ̀la Sunday máa dúró àlá ló pè wọ́n ẹ̀jẹ̀ ṣáàlà.
Náà tẹ́ bá ṣàkíyèsí ọ̀rọ̀ tí mo sọ ń bí, mo sọ pé mo ń pè wọ́n padà, wọn ò gbé kọ̀ láti ìgbà tí a ti sọ̀rọ̀ tí mo dẹ̀ tán dẹ̀ ní kí n pè àwọn padà after 2 or 3 hours tí mo ń pè wọ́n, wọn ò gbé mọ́ o. Kí ló ń tó ṣẹlẹ̀ báyìí? Nǹkan ẹ̀kọ́ tí mo kàn sọ ń bẹ̀ tó jẹ́ mistake ni pé lẹ́yìn tá a ti jọ sọ̀rọ̀ bíi 9 minutes, bíi 2 minutes la sọ̀rọ̀. Ọ̀rọ̀ èmi àti aláàjì míì tí wọ́n fún mi nọ́mbà tí mo bá sọ̀rọ̀ ló wá sí mi lórí ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, nítorí ẹni àmì àti ẹni yẹn, 9 minutes la fi sọ sọ̀rọ̀. Máa play audio tí wọ́n ń sìn. You understand? So ìyẹn ni wípé kó máa jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí pé mo pe Alhaji Yusuf o, Alhaji Yusuf Shitu tí Alhaji Hasan sọ̀rọ̀ nípa wọn láìpẹ́ yìí ní mo play fún yín tẹ́lẹ̀. Mo pè wọ́n padà as you know requested from him wípé ẹ pè mí padà lẹ́yìn nǹkan bí 2 or 3 hours, torí àwọn wà meeting kan báyìí, but unfortunately wọn gbé call mi títí dìsín. Kódà mo tún message wọn lórí WhatsApp, mi ò rí kán dáhùn. Bóyá wọ́n ti block mi ní o. Wallahu alam, wallahu ta'ala alam. Mo á kúrò mbẹ̀, mo á padà sọ́dọ̀ Alhaji wa Hassan. Mo padà sọ́dọ̀ wọn, mo á béèrè lọ́wọ́ wọn pé jọ, mo nídìí nọ́mbà èèyàn bíi méjì sí. Ẹ gbọ́, mo nídìí èèyàn bíi méjì sí tó jẹ́ aládùúró tí ìmáàmù Tọ́lẹ́à láti inú ilé Àìlára, kó má jẹ́ ń pé àwọn méjì péré mo fẹ́ pè, ìyẹn aláàjì wa àkọ́kọ́, ìyẹn aláàjì wa tí wọ́n mú gẹ́gẹ́ bí olórí ẹbí fún ìmáàmù Tọ́lẹ́à tọ́lọ́ fi present wọn, àti alájà Musili. Wọ́n ní ẹ̀jọ́ fún mi nọ́mbà èèyàn méjì sí. Wọ́n fún mi nọ́mbà Alhaja Mistura Kamarudin, wọ́n tún fún mi ní Alhaji Akànní Abdulrahim. Ọ̀fọ̀n mi náà ní àwọn nọ́mbà méjèèjì. Allahu akbar kabira, Allahu akbar kabira. Wọ́n fún mi nọ́mbà àwọn méjèèjì.
Tẹ́mi bá dẹ̀ ti gba nọ́mbà, inú mi máa ń dùn ní àti pé àwọn èèyàn bẹ́ẹ̀. Tàbí tó bá ti jó òdodo, inú mi á máa yá, ara mi á máa yá láti ṣiṣẹ́ tọ̀ òdodo. Ìmáàmù Tọ́líà, Ìmáàmù Tọ́líà, mo fẹ́ kẹ́ bẹ̀rù Ọlọ́run o, mo fẹ́ kẹ́ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń sọ́pọ̀tì wọn, tẹ́ kì í ṣe ọmọ inú ilé ayé lára, tó jẹ́ pàrọ̀ àtàlẹ́yìn àtolówó ni o, àtìkan ni o, ẹ bẹ̀rù Ọlọ́run o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. In kunta ala Sadiq aw in kunta sadiqin. Tó bá jẹ́ pé ẹ bá ń bẹ lórí òdodo, tó bá sì jẹ́ pé ẹ ń bẹ, àbí tó bá jẹ́ pé ẹ jẹ́ olódodo, ẹ gbọ́, ẹ bẹ̀rù Ọlọ́run o pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ń rí yìí o, tẹ́ ẹ̀ ń gbọ́, tá à ń pè wọ́n àtigun kìíní, àtigun kejì. Mo wá ṣe justice gẹ́gẹ́ bí audio tí mo send fún ọ tán dá mi lóhùn lélẹ̀.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Lórí nọ́mbà tí ẹ request fún, nọ́mbà méjèèjì nìyẹn. Ẹ pè wọ́n, interrogate wọn náà kẹ́gbọ́n tí wọ́n sọ. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín, ẹ má sọ pọ́dọ̀ mi lẹ ti gba nọ́mbà wọn. Bẹ́ẹ̀ ni, ẹ wá máa fi Ọlọ́run ọba, ẹ máa fi kọ́ wọn lọ́rùn wípé ṣé wọ́n lè búra wípé Yínúsà ọmọlé Ayélára ni? Ẹ máa rí kọ̀tọ̀kọ̀tọ̀ tó máa sọ. Ṣé wọ́n lè fìgbésí ayé wọn búra lọ́jọ́ tí ó kù wọn tí ó kọ lọ́hùn? Ṣé wọ́n lè sọ fún yín pé Yínúsà ọmọlé Ayélára ni? Torí tọ́lọ́hùn.
Now, problem tèmi ní nìyẹn. Tí má ti wà lórí òdodo báyìí, ìmọ̀ hard fún mi àti lè mú àwọn nǹkan kan tí mo lè hide nǹkan kan mi ò mọ̀ ṣe. Kódà tí n bá fẹ́ try ẹ̀ gan, máa gbàgbé. Ẹ̀wọ̀n tó ń sọ ń sìn pé kí n má jẹ́ kán mọ̀ pọ́dọ̀ àwọn làwọn ti gba nọ́mbà. Ṣe understand? Bí a torí kọ́ńpà lè bá mi sọ̀rọ̀ ní àbí kan ní Allahu alam, mi ò mọ̀, ṣùgbọ́n mi ò rántí gbogbo yẹn mọ́. Ọ̀rọ̀ tí n fẹ́ bá wọn sọ yẹn lèmi kí ẹ̀ fún ẹ̀yà ajá àgbọ̀. N bá pe ẹnì kínní, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ o. Mo pe ẹnì kínní tó jẹ́ Alhaji, mo pe ẹnì kínní tó jẹ́ Mr. Akanni Abdulrahim Ayilara. Ẹ̀yà gbọ́rọ̀ tiwọn. Mo sì fẹ́ ká máa gbé yẹ̀wò síra wọn o, ká máa gbé yẹ̀wò síra wọn. Igun tó ń sọ̀pọ́tì ìmáàmù Tọ́lẹ́à àti igun tí ò sọ̀pọ́tì ìmáàmù Tọ́lẹ́à nínú ilé kan náà, ẹ̀yà máa gbé yẹ̀wò síra ọ̀rọ̀ wọn, àlàyé wọn. Èwo ló solid, èwo ló mẹ́sẹ̀ ńlẹ̀ tó yẹ ta lè tẹ̀lé? Bismillah, Alhaji Akanni Abdulrahim lélẹ́yìí gẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀pọ́tì ìmáàmù Tọ́lẹ́à pé ọmọ inú ilé Ayílára ni wọ́n.
Hello?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. 9 minutes lélẹ́yìí. Sọ̀rọ̀.
Hello?
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yes, sir.
Now,
Mr. Akanni Abdulrahim Ayílára mo bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tèmi ni Ridwanullah Abọlọ́rẹ́.
Ridwan Abọlọ́rẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ káàsán sà.
Ẹ̀rọ àgbàgbà.
Mo ń pè yín gẹ́gẹ́ bí olùwádìí òdodo fún Islam àti fàlàáfíà ìlú, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ lórí Facebook, lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo torí ẹ̀ ń pè, tó jẹ́ ìmáàmù Tọ́lẹ́à. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe jẹ́ ọmọlé Ayélára, tẹ ní ẹdúró nídùúró pé ẹ sọpọ́ọ̀tì wọn pé ọmọ ilé Ayélára ni wọn. Àwọn kan náà sì dìde ń pé ọmọlé Ayélára làwọn, ṣùgbọ́n àwọn ò gba ẹni yìí gẹ́gẹ́ bí ọmọ inú ilé Ayélára. Tá a sì ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n tó dẹ̀ ṣàlàyé bó ṣe jẹ́, tó fi sọ pé wọn kì í ṣọmọlé Ayélára. Mo wá ní mo nídìí nọ́mbà àwọn tó sọpọ́ọ̀tì máàmù pọ́mọ nílé Ayélára ni wọ́n, láti lè gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà, báwo ló ṣe jẹ́ táwọn fi lè sọpọ́ọ̀tì wọn pọ́mọlé Ayélára ni wọ́n lẹ́yìn tẹ́yìn ní wọn kì í ṣọmọlé Ayélára. You understand? Ká tó lè máa sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ yìí àá record ẹ̀ torí a ní láti play ẹ̀ fáwọn tá a ti play títí wọn fún. Ṣe understand sir? Ká lè fìdí òdodo múlẹ̀. Mo á fọlọ́run bá bẹ̀yìn, mo fa Al-Kùránì bẹ̀yìn, fọjọ́ ìgbéǹde kìyàmọ̀ bẹ̀yìn, mo sì fọjọ́ àti sun ẹ̀yìn àti tèmi mo fi bẹ̀yìn.
Kẹ́ lè ṣàlàyé òdodo lórí ọ̀rọ̀ yìí. Igun wo làwọn pín sí, ìyẹn Imam Tọ́lá, nínú igun méjèèjì ilé Ayélára tí ẹni tọ̀hún sọ pé wọn kì í ṣọmọlé Ayélára tó ẹ bá ṣàlàyé fáwọn èèyàn? Bismillah.
Ẹni tó lè sọ wípé ìmáàmù ọmọ ilẹ̀ Ayélára bí, báwo ni òun ṣe jẹ́ pẹ̀lú igun tí wọ́n pín sí? Èmi bí mò ń ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ọmọ bí wọ́n ṣe lè pè mí sí, kò sí nǹkan kan lọ́kàn mi pẹ̀lú igun àbí kò sí igun pọ̀ sí tèmi mọ̀ ní àtìpìlẹ̀ àtijọ́ imam tẹ̀sígẹ̀. Gbogbo ẹni tó yẹ kó gbọ́ sí wípé tí wọ́n nídìí wípé bóyá wọ́n fẹ́ jẹ imam èmi wọ́n ránṣẹ́ sí tí gbogbo everybody wọn léyìí tèmi sì mọ̀ tó kálukú yọjú. Ó sì jẹ́ pé nínú ìdílé náà láti ratify gbogbo tí wọ́n ṣe pẹ̀lú àwọn ẹni tó jáde láti wípé àwọn fẹ́ contest wípé láti di ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ̀wọ̀n ọ̀dà sáà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ìgbà tá a ṣe tuntun tán, iná ni wọ́n tún wá ní wípé àwọn ọ̀gbà tó sì jẹ́ pé ẹni tó jẹ́ bí aṣíwájú wa iná ló lọ present Imam Taliat ní mọ́sálásí. Táwọn sọ́wọ́ kọ́mítì wípé pé ọ̀dà kò sí wàhálà o, èyí tẹ́ ṣe nínú ilé yín, ẹ jẹ́ ká tún ṣe kó fi lè hàn sí gbogbo everybody. Ewì tó jẹ́ pé gbogbo àwọn tó jáde nínú ìdílé tá a ṣe iná ni wọ́n wá. Ẹ̀yẹ́ mọ̀ bóyá ń gbọ́ Yorùbá mi, iná gbogbo wọn náà jáde sínú mọ́sálásí nínú kí tí gbogbo wa tí ń jẹ́ ìdílé tá a dẹ̀ ratify, ṣùgbọ́n tí wọ́n wá gbé jáde, èmi ò ní èmi èlé support ọ̀rọ̀ ẹlẹ́nu méjì. Gbogbo wa tẹ́lẹ̀ àfi support ìmáàmù tàbí àti ní nǹkan kan mọ́ra wọn tó fi mọ́ ẹni tí wọ́n jọ contest gan. Ṣùgbọ́n nígbà wọn wá dìde dáàbò ọ̀rọ̀ yìí sẹ́wọ̀n, ó di pé ìdílé wa yẹlẹyẹlẹ pé àwọn kan sọ pé kì í ṣe, àwọn kan sọ pé kìí kí ni àwọn áwò tó fi di wípé nǹkan dé báyìí, àti pé nígbà tẹ́ni yẹjú ara rẹ̀ ẹ̀ ti sọ láti ìpìlẹ̀ kankan máa ẹbí bí mo ti wà báyìí náà, bóyá wọ́n lè sọ̀rọ̀ sọ́yẹ́ tómi náà bá jáde wípé mo fẹ́ gbé nǹkan kan nínú ìdílé Ayélára, bóyá rẹ̀ ni tí ó sọ pé tí ó takò mí pé mi sojú lọ́wọ́ Ayélára táàbìjọ mọ̀ fà tẹ̀wọ́n ara ẹ̀dígẹ̀ ní ìrí wípé létí ti pé ní ìwọ̀n nǹkan láti bí wọ́n ti ṣe wá, tí wọ́n dẹ̀ ṣe sọ, tí wọ́n dẹ̀ ṣe àwọn ẹni tó ṣaṣíwájú wa, tí wọ́n dẹ̀ ṣe sọ fún wa pé bí wọ́n ṣe jẹ́ nì tẹ̀mọ̀ pé pẹ̀lú èjì tèmi ó láwọn ẹni tó tún jù mí tí wọ́n dẹ̀ tún mọ̀ ju inú ilé lọ wá lọ. But èmi ní ìsìn báyìí, mo mọ daddy mi, mo mọ mummy mi, you understand now? Wọ́n dẹ̀ súnmọ́ àwọn ẹni tí wọ́n tún súnmọ́ àwọn daddy mi, tó daddy mi ó lè sọ wípé ẹ̀gbọ́n rẹ ní, àbúrò rẹ ní ṣẹ́dígẹ̀. Nígbà tọ́rọ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ wípé àti ìmáàmù kankan mọ́ra wọn, ó kálukú wa náà la yọjú, ó kálukú tó ní interest tí wọ́n dẹ̀ lè wò pé àwọn lè lead Islam Ògbómọ̀ṣọ́ ni wọ́n wá tí wọ́n dẹ̀ ṣe ìtọ́ yẹ kí wọ́n ṣe.
Àgbọ́yé.
Ṣùgbọ́n tí kinní yẹn wá tó fi jáde wípé ìgbọ̀nkùn kan ní àbí ìgbọ̀nkùn kan lọ sẹ́ni tó bẹ̀rẹ̀ issue yìí gangan, ọ̀rọ̀ wípé wọ́n sọ wípé ìkángun kan ni wọ́n gbọ́dọ̀ jẹ́ Ayélára nínú gbogbo ìkángun tí wọ́n wà nínú ilé Ayélára tí wọ́n lè jẹ ìmáàmù. Ẹ̀dígẹ́ ńlá wa bá wọ́n fà wípé kò lè jẹ́ ìkángun kan because àti jẹ ìmáàmù méjì. Ìmáàmù kan náà wọn la jẹ rí nílùú Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ àti jẹ méjì rí náà tọ́jẹ̀ pọ̀ sí ìkángun kan lọ wá láti ìdílé méjì ẹ̀ láti side méjèèjì wípé àwọn ni wọ́n jẹ ìmáàmù rí, tẹ̀ mọ̀ pé that is another different case. But now wọ́n ní ìmáàmù kan la jẹ rí, ẹ̀kejì ní ìmáàmù sáré àti ẹ̀yin wá ń insist, ẹ̀yin ìkángun kan lẹ̀ wá ń insist wípé ìmáàmù yìí o, ọgbọ́dọ̀ jẹ́ láti ẹ̀dẹ̀ yín ló ti wá, in which be 95% or to 99% of us, tí mi bá ti ní 95, let me just call it 95% of us tá a já àwọn ọmọ inú ilé la support wípé àkọ́gbọ́dọ̀ jẹ́ ìkángun kan. And this oyè imamship yìí, ìdílé Ayélára ló ní, not for the one side.
Of course, yeah.
Etiquette àníyẹ etiquette ní ìmáàmù Tálíàtù yìí dẹ̀ ní number two tó fi jẹ́ wípé from ìkángun kan làwọn náà ti wá. Èmi dè ní nígbà tí bàbá mi sì rí tí ìyá bàbá mi wà lábarapá, wọn ò sọ̀tàn kan fún mi pé ẹnìkan ọmọ ẹrú ni, àbẹ́nìkan ọmọ àlè ni, àbẹ́nìkan kankan wọn làwọn ìmọ̀ níwájú èmi àti Ọlọ́run tí mo mọ̀ ní mo tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ẹ ti ọ̀nà sáà.
Tí mo fẹ́ bèrè ń sin bàbá mo understand ni mi mọ̀ bí ẹ mọ ẹni tó ń pè ní Alhaji Jimoh Kọlà.
Aláàjì Jimoh Kọlá.
Ẹ mọ̀ wọn dáadáa?
Mọ́mọ́ Jimoh Kọ́lá, yes now.
Àwọn náà wà nínú tó support Alhaji Kazeem aláṣẹ̀bí kan Jimoh Kọ́lá. Ẹ mọ̀ pé àwọn náà support Ìmáàmù Tọ́líà nípìnlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn kàn support wọn mọ́ lẹ́nìí?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n sọ pé nísìnyí wọn ìṣọmọlé Ayélára pẹ̀lẹ́ ẹ̀rí táwọn náà mú jáde. Ẹlẹ́kejì ìbéèrè sà, mi mọ̀ bí ẹ ṣàkíyè bí ẹ gbọ́ngbà tán ṣe mítìn tán gbé ìyá tó bí Ìmáàmù Tọ́líà wá lọ́dọ̀ ọlọ́rọ̀bà.
Mi mọ̀.
Ẹ mọ̀.
Mi mọ̀.
Ẹ sì gbọ́.
Nítorí nígbà tí wọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ gbọ́ mi.
Bẹ́ẹ̀ni sà.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Yes sir.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Yes sir.
Ìyẹn lè describe wípé bí màmá ìmáàmù ṣe rí nù.
Wow.
Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ alára mi tí wọn ò fi sọ pé bí wọ́n bí mi tèmi náà ṣe rí nù.
Okay. So
issue tí ẹ wí yẹn tí wọ́n issue tí wọ́n ṣe láàfin yẹn. Wọ́n gbọ́ tí wọ́n ṣàlàyé fún mi bọ̀ sí wípé bóyá mo wà níbi ààfin àbí mi sí níbi ààfin nígbà wọ́n sọ wípé wọ́n ní mọ̀mọ́ ìmáàmù wá ìkẹ̀kọ̀ wọ́ra wọn. Mo gbọ́ ni, which is tí mo rí lórí Facebook.
Ok, ẹgbọ́n Yín àbí?
I'm not aware. Ẹ mi yes na láti wá sọ pé ìkẹ̀kọ̀ tó mi ìráyè rẹ̀.
Ṣé Mi mọ̀ bí ẹgbọ́n
Torí mi ní tèmi tó mi ti lọ́wọ́.
Ó yé mi, ó yé mi bàbá, kò sí wàhálà sà. Mi mọ̀ bí ẹgbọ́n tán ní ìyá. Yes sir, ó yé mi, ó yé mi sà. Mi mọ̀ bí ẹgbọ́n tán ní ìyá Ìmáàmù Tọ́líà sọ ń pa àwọn bímọ sílẹ̀ ayé lára. Ṣé gbà rẹ̀?
Ẹgbẹ́ bí wọ́n ní pé wọ́n ní èmi ọmọ èmi ò ọmọ ilé mi ìdẹ̀lẹ́ dáhùn bí
bẹ́ẹ̀ àbọ̀ ń sọ bẹ́ẹ̀ fún yín, mi mọ̀ bí ẹgbọ́ bẹ́ẹ̀.
Èmi ọ̀gbọ́n bẹ́ẹ̀ because there are so many things tó ń lọ lórí social media tó sì jẹ́ pé bẹ́ẹ̀ bá wádìí òdodo dájú ẹ kàn máa bí dàrá ní bush ni.
Exactly. Ntọ́ bá tí mo fi pè náà nìyẹn.
Ẹ̀sẹ̀ rí náà issue yìí náà ní ìsìn báyìí tí wọ́n fà yìí ní ìsìn báyìí tí ọmọ tí wọ́n fẹ́ mú jáde náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó jẹ́ àfáàlú gan tí wọ́n sọ like Imam Kazeem ọlọ́sẹ̀bí kan tẹ̀ sọ yẹn àti Fàkòyí, every one of them tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n wà ní péjì kan pẹ̀lú ìmọ̀. Kí ni tí ó fa wàhálà yìí nísìnyí báyìí? Èmi mi ní lè sọ fún yín nítorí mi ìmọ̀ parẹ́, torí mi ní sáláàfà mi ti nǹkan ti pẹ̀lú àlàáfà lẹ́yìn tó ló sin lọ́wọ́ máa ti fi ṣe tèmi.
Ọ̀dà, kò sí wàhálà, ó ti yé mi sà, kò sí wàhálà sà. Ọlọ́run bá ṣe dáadáa fún yín sà, Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ̀gbọ́n sà, ẹ ṣeun sà. Ọ̀rọ̀ ọ̀dà sà.
Allahu akbar. Well, Ọlọ́run ọba tí ó dá gbogbo wa, ó fún wa ń làákàyè, ó sì fún wa ní ìmọ̀ àti àgbọ́yé. Tàbá ń gbọ́rọ̀ lẹ́nu igun kínní tá à ń ṣe ẹni yìí mọ̀rọ̀ sọ, ó mọ̀rọ̀ yìí tó, ó yé, ó mọ̀ nípa ẹbí yìí, kò jáde lásán, kò ní pé ìmáàmù ìṣọmọlé Ayélára lásán, ó mọ ohun tí ń sọ. Tàbá sì pé igun kejì náà, gbogbo ohun táwọn náà bá sọ, gbogbo yín pápátá lẹ ní làákàyè, ẹ máa gbọ́ fúnra yín, kẹ máa ṣàlàyé ẹ̀ fúnra yín, kó máa yé yín fúnra yín. Ṣùgbọ́n o, èyí tó yé mi inú ọ̀rọ̀ máa mú jáde. Nígbà tí mo ń bá wọn sọ̀rọ̀ lọ, tẹ́ bá ṣàkíyèsí, mo wá mú béèrè wá: ǹjẹ́ ẹ gbọ́ wípé ìyá tó bí ìmáàmù Tọ́líà, wọ́n bí wọ́n tán mú wọn wá nílé ọba, pé wọ́n ní pé àwọn òbí mọ sílé ọba? Ǹjẹ́ gbọ́? Wọn làwọn ò gbọ́. Nígbà tó tún yà ń sìn tó ń sọ̀rọ̀ lọ, Ọlọ́run ṣàforíjì fún mi o, gbogbo èyí tí bá sọ tó bá dàbí ẹ̀ṣẹ̀ àbí tó bá dàbí àsọjù lórí ọ̀rọ̀, lọ ṣàforíjì fún mi. Ẹ gbọ́, nítorí anna bani Adam wa kullu bani Adam khata' wa khairu khata'in at-tawwabin. Kò sẹ́ni tó lè ṣàṣìṣe ọ̀rọ̀. Bàbá wa sọ pé àwọn gbọ́, wọ́n tún wá lè tà sọ pé àwọn gbọ́, but àwọn wà wí ẹ̀, èwo ni ká mú? Àwọn kọ́ point tí mo mú náà ọ̀rọ̀ wọn nìyẹn. Ẹlẹ́kejì, ẹlẹ́yin ò mọ ìyá Tọ́líà, ìmáàmù Tọ́líà, ẹlẹ́ẹ̀mọ ìyá wọn rí, ẹ sì support ìmáàmù Tọ́líà pé ọmọ inú ilé Ayélára ni wọ́n. Haba haba haba. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀ tí mo rí tó fẹ́ẹ́ jọ pé kókó ọ̀rọ̀ tọ̀dọ̀ tí wọ́n gangan lélẹ́yìí, òun ni wípé àwọn kan ní igun kan ló gbọ́dọ̀ máa jẹ ìmáàmù lọ, àwọn kan ní igun kan kò ní jẹ ìmáàmù, which means igun òkè àgbẹ̀dẹ àti ìsàlẹ̀ àfọ̀n.
Bóyá èyí táwọn ń tọ̀pọ̀ tó ń sin ni àwọn ti sàlẹ̀ àfọ̀n, àwọn no Òkè Àgbẹ̀dẹ ni Ìmáàmù Tọ́lá claim. Ìsàlẹ̀ àfọ̀n náà sọ pé ìmáàmù ti fẹ́ wá sí nítorí bẹ́ẹ̀ ló ti kọ́kọ́ ti wá. Ìyẹn làwọn sọ̀rọ̀ lé lórí ńsìn tí ó sì sí ẹnì kankan tó sọ̀rọ̀ nípa yẹn látijọ́ tí mo ti ń pe àwọn èèyàn, tí mo ti ń bá wọn sọ̀rọ̀. Ṣe ni pé tí wọ́n yàtọ̀? Ṣùgbọ́n gbogbo wa, ẹja máa gbé sí làákàyè o, ká máa jọ́jẹ o. Fáwọn tí ò ní làákàyè tá máa sọ pé ẹ pégun kejì náà, ẹ má máa pégun kínní, ẹ jẹ́ kó rí yín pé o. Èmi ò mọ̀rọ̀ sọ tí má fẹ́ dáhùn lóhùn o, máa dẹ́ lóhùn tó ọ̀rọ̀ sunkún lé. Àdámọ̀ tèmi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo wá pe nọ́mbà kejì tán fún mi, which was Alhaja Mistura Kamarudin. Tó tó Ọlọ́run, kò sí bóbìnrin ṣe máa jẹ́ obìnrin lóbìnrin á máa jẹ́ obìnrin, á ṣáà máa pọ̀ obìnrin ṣáá. Ẹ gbọ́ Alhaja Mistura yìí yéé, ẹ gbọ́ ń tán sọ. Bismillah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ nínú fídíò tí mo post pé Alhaja Musili Yusuf sọ fún wọn wípé.
Irọ́, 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 eléyìí kọ́. Ah, máa ṣe yẹn o. Ríngìtò ní o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ n tún gbọ́, ẹ jẹ́ n tún play láti bẹ̀rẹ̀. Èyí tí mo play lẹ́ẹ̀kejì tí mo kọ́ play tẹ́lẹ̀ yẹn, nígbà tí mo pe Alájà Musili láàárọ̀ yìí nìyẹn, mi tí nídìí yẹn sìn, màá play yẹn later. Now, èyí tí fẹ́ play sìn, òun ni nọ́mbà kejì tán fún mi gẹ́gẹ́ bí àfikún àwọn tó ń support Ìmáàmù Tọ́líà, tó tún jẹ́yàn méjì tó tún fún mi sí. Aláàjì tá gbọ́dọ̀ wọn tán in 9 minutes, Aláàjì wa Mr. Akani Abdulrahim. Ẹnì kejì òun ni Alahajà, ẹ jẹ́ orúkọ wọn kí n má ṣe pé Alahajà Mistura Kamardin. Àwọn ọmọ wa pè lẹ́lẹ́kejì. Òkè Àgbẹ̀dẹ ní the first Imam Mahmood, mashallah, n fẹ́ gbé síra wọn, wọ́n ti correct níbẹ̀ yẹn. Òkè Àgbẹ̀dẹ with state of origin and Ìsàlẹ̀ Àfọ̀n with the family free. Okay, now bí àyẹn ló fà á tí àwọn fi sọ tiwọn bẹ́ẹ̀. Ẹ̀yà ẹ̀jẹ̀ àwa gbọ́rọ̀ látẹnu ẹnì kejì tí wọ́n fún mi nọ́mbà wọn, ìyẹn Alájà Mistura Kamarudin, ọmọ ilé Ayílára tó jẹ́ pé wọ́n support Ìmáàmù Tọ́líà. Ṣé lórí òdodo náà support wọn? Lórí ìdàkejì ni? Ẹ̀jẹ̀ àgbọ̀, bismillah.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ mà ṣé Alájà Mistura Kamardin ilé Ayélujára nìyẹn?
Ẹ láti bo?
Ẹ mà, orúkọ tèmi ní Ridwanullah Abọlọ́rẹ́
Ọ̀.
tí mo ń pè.
Mo bẹ gbọ́ àárín yẹn, ṣe gbọ́ àárín yẹn? Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ mà, ṣé Alájà Mistura Kamardin ilé Ayélujára nìyẹn?
Ẹ láti bo?
Ẹ mà, orúkọ tèmi ní Ridwanullah Abọlọ́rẹ́
Ọ̀.
tí mo ń pè láti US.
US kọ́lẹ̀ tí ń pè mí, ẹ má pè mí. Gbogbo ọpọlọ tẹ̀ sápátá láti Èmi ò sẹ́ni tẹ̀lé láti mú fèrè tẹ́tí gbọ́.
US ní nọ́mbà mi. Irọ́, irọ́, ẹni sùúrù. Ẹ ṣe sùúrù bí ọ̀sán. Ìlú tí mo ń gbé nìyẹn.
Tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ fámìlì wa àdínlágbára, ẹ wọlé wá ni.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù.
Kì í ṣe bá
Àwọn tó lè mi ò sí Nàìjíríà, ẹ má bínú.
Ẹ kúrò lórí fóònù mi, ẹ jọ̀ọ́.
Tẹ̀sí gbọ́ gẹ́gẹ́ mo sọ tẹ́lẹ̀ pé àwọn ti tóbìnrin bọ̀ nígbà tí mo pè wọ́n, nígbà tí mo dárúkọ mi pé orúkọ mi ní Ridwanullah Abọlọ́rẹ́, ìyá wa ní ọ̀, which means wọ́n ti gbọ́ ń pa mi, wọ́n dẹ̀ ti mọ iṣẹ́ tí mo ń ṣe lọ́wọ́ lórí n tó ń bẹ ńlẹ̀ nílé Ayélára àtọ̀rọ̀ ìmáàmù ló Ògbómọ̀ṣọ́. Wọ́n ti mọ̀ ń pa ẹ̀, àbí wọ́n ti bá wọn sọ̀rọ̀ pé bá ti pè yín o, báyìí lẹ̀ ṣe. Wallahu a'lam, wallahu ta'ala a'lam. Ṣáà wá máa wá pè wọ́n ká máa pààrọ̀ orúkọ báyìí ni mo ń bí gbogbo wa.
Ṣé kí n pè wọ́n sìn? Àwọn tó bá ní n pè kí n wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn. Ṣé kí n máa pè wọ́n sìn, kí n máa gáìdì, kí n máa kí láìláì? Èmi ò sì mọ bọ́n ṣe ń hùwà bẹ́ẹ̀. Ká máa wá máa parọ́ wípé orúkọ ẹni báyìí ni mò ń jẹ́, torúkọ mi ò sì ń ṣe bẹ́ẹ̀. Torí ẹni tó bá fẹ́ wádìí òdodo gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú òdodo ni. Mo tún wá wò pé wẹ́ bóyá nítorí inú ń bí wọn lọ́wọ́ bọ́n ṣe gbọ́rúkọ mi, ẹ̀jẹ̀ ń tún wọn pè. Ìgbà yẹn gẹ́gẹ́ mo ṣe wàá understand the n tó ti wọ́n ti bára wọn sọ nígbà tẹ́nibọ̀dì bá ti pè wọ́n lórí ọ̀rọ̀ yìí. Ẹlẹ́kejì tí mo wá pè wọ́n padà, òun lè bismillah, 1 minute náà ni.
Ọ̀gá, mi ò sí Nàìjíríà.
Ní àtẹ èmi bẹ́ẹ̀ mú òpè
Mi ò sí Nàìjíríà. Ṣe ẹ jẹ́ ìṣàlàyé bó ṣe jẹ́. Ẹ jẹ́ ìṣàlàyé, ó máa ń gbé nọ́mbà wá ní.
Ó tí mo ń yé ba àti mo gbé sẹ́kùn yín, ẹ̀ ti tẹ́ wrong batch. Èmi ẹsẹ̀ ní tẹ̀lé
Kò sẹ́ni kankan tó gbéṣẹ́ fẹ́ mi. Ṣe rí nọ́mbà tó ń gbé wá yẹn? Ẹni sùúrù mà, ẹni sùúrù mà, ẹni sùúrù.
Iṣẹ́ òun ẹ̀kọ́ máa fi nọ́mbà yìí sí gbogbo àgbáyé fún.
Kò sí kankan tó lè ṣe fẹ́ mi. Ẹ ṣe sùúrù. Mi ò tẹ́tì yín. Ṣe bẹ́ẹ̀ lóòótọ́ tẹ fẹ́ sọ fáwọn èèyàn ni? Ẹ sòótọ́ fáwọn èèyàn.
Tí mo lóòótọ́ fẹ́ àti wọ́n lè gbẹ́jà pàdé.
Ẹ má ẹ ṣe sùúrù.
Kóòtù yẹn ti dá sọ̀rọ̀. Àlọ́ ọ̀bẹ ń kọ̀tù kóòtù yẹn wọlé wá.
Ẹ̀hẹ́n, ìyẹn sì dà bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀ sì ẹ̀ mọ̀ ń gbọ́, mo ti gbọ́ mà, ó yé mi mà, ṣe understand?
Nínú ọkọ̀ ẹgbẹ́ sáfún yàtọ̀
Ẹ bẹ̀rù rárá rárá rárá, ẹ èyí tẹ́ ẹ̀ ń sọ yẹn ò rí bẹ́ẹ̀.
Ẹ bọ́ lẹ́nu kan kúrò lórí fóònù tèmi ṣé nọ́mbà US ni.
Ẹ ní sùúrù, Alájà Mistura.
Allahu akbar kabira. Allahumma amin ya Sheikh Al-Manfaluti. Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Gẹ́gẹ́ bí ẹni tó ní làákàyè, tẹ́ ń gbọ́rọ̀ mi, tẹ́ ń gbọ́ àwọn investigation tá à ń ṣe, nǹkan kan dẹ̀ wà fún mi, nǹkan kan wà fún mi. Tọ́rọ̀ báyìí tí débi ń pa ọkàn egun, tó bá ti jọ́rọ̀ òdodo, tá a báyìí tí ọkàn egun báyìí kì í dùn mọ́ mi nú. Àhọ́ désàlẹ̀ kòkò, tá a họ dáadáa tí ó di pé yóò di egun báyìí, ká tó lè mọ̀ pé bẹ́ẹ̀ ni bọ́rọ̀ yìí, ọ̀rọ̀ yìí báyìí ló ṣe, ọ̀rọ̀ yìí ò rí báyìí. Bí èmi ṣe máa ń ṣiṣẹ́ tèmi nìyẹn, mo sì máa ń ṣe é the nafsi bilmali bin nafsi, pẹ̀lẹ́ mímí àtọwọ́ mi máa sì fi ṣe tí mi ní sẹ̀ nígbà kankan lọ́wọ́ ẹ̀dá kankan, nítorí pé mi ò tẹ̀rí tí kẹ́dá kan fún mi kan tẹ́lẹ̀, mi ò jáde nítorí kẹ́dá kan fún mi kan tẹ́lẹ̀. Kódà níbi tí mo bá dé yìí, tó bá ilé wá látọ̀dọ̀ ẹnì kankan nínú ọmọlé ayé lára pọ́n fún mi nìkan, màá sì dá padà. Kò bá jẹ́ Mẹ́kà, màá ní irọ́ ẹ fún ẹlòmíì, torí mi ò ní jẹ́ kó padà dàbí pé ó ṣe nítorí nǹkan tẹ́lẹ̀ ni. Wàláhì làzim, bẹ́ẹ̀ da tèmi ṣe rí nìyẹn. Ẹ gbádùn mi, bẹ́ẹ̀ da tèmi ṣe rí nìyẹn. Tí bá ti bẹ̀rẹ̀ sí fa nǹkan lórí òdodo, àáfàájá o, wàláhì àáfàájá, àáfàájá pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ gbọ́rọ̀ tí alájà bẹ̀rẹ̀ sí ní sọ, ẹ wá accusation. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé Jímọ̀ Kọ̀lá gbéṣẹ́ fún mi, kò sẹ́dá kan tó lè háyà mi pé wá sí nǹkan báyìí. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí wọ́n kọ́ bá wọn sọ, tó kọ́ fi accuse mi, tó kọ́ fi já mi dànù ni pé ṣé nọ́mbà US lélẹ́yìí, ṣé US lẹ́ ń gbé? Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń gbé lóyìnbó àbí any other country. Tó bá ti jẹ́ pé Boss Revolution, wọ́n pe app kan ní Boss Revolution, òun ní báyìí ní bá fi hàn yín, òun lélẹ́yìí bóyá máa rí ní Boss Revolution. Ṣẹ́ẹ́tìrí Boss Revolution yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń lo ìbò ló máa mọ app yìí. Boss Revolution ló ń jẹ́. Bóyá wà yìí, a máa ń ra káàdì sórí ẹ̀, àá dẹ̀ ti connect gbogbo nọ́mbà tí a ní lọ́wọ́, a ti connect ẹ̀ mọ́ app yìí. A máa ra káàdì sórí ẹ̀ ní, ṣe understand? Báyìí máa ra káàdì sórí ẹ̀ yẹn lókè mẹ́ẹ̀ níbi white yẹn, ṣe rí bí white yẹn? Báyìí máa ra káàdì sórí ẹ̀ yẹn. Àwọn tó wà l'abroad mọ tí mo sọ yìí, ṣe understand? Èmi dẹ̀ ti fi sí automatic ló wà yìí, automatic ló wà yìí, bóyá wà yìí, $5.07 ló wà bẹ́yẹn.
Tó bá ti ń wọ $3 tí máa ń sọ̀rọ̀ lọ́wọ́, ó máa automatically update another $5 ni, tí ò ní fi cut, tí ò dẹ̀ ní fi break tí máa ń pèèyàn. Lèmi update ẹ̀sìn tí mo fi káàdì mi kan sórí ẹ̀ ń bẹ̀, gẹ́gẹ́ bíi pé mo lẹ́bí tí mo máa ń pè, mo lọ́rẹ̀ẹ́. Tó bá lẹ̀ tún dọ̀rọ̀ investigation báyìí, I usually use this. Ọlọ́run jẹ́ ó dáa fún àfáwà ọ̀gbẹ́ni Abdulfatah Tajudeen PMP. Wọ́n ti jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ yìí. Nígbà míì ná app yìí, ẹ̀gbọ́n o, nígbà míì app yìí yóò ṣe kí ni? Yóò gbé nọ́mbà yín gangan lọ sọ́dọ̀ ẹni tí ẹ̀ ń pè, ìyẹn ẹni tó bá ti save nọ́mbà yín tẹ́lẹ̀. Nígbà míì kò sì ní gbé nọ́mbà yín hàn lọ́dọ̀ ẹni tó save nọ́mbà yẹn gan, toró ti ṣẹlẹ̀ pẹ̀lú èmi àtàwọn ẹ̀gbọ́n mi dáadáa rí, tá máa bẹ̀rẹ̀ pé nọ́mbà wọn tó lé léyìí, nọ́mbà Nàìjíríà kan ló ń ṣó yìí. Ìgbà míì kò ní gbé nọ́mbà Nàìjíríà wá, á kàn ṣó nọ́mbà mi direct fún ọ ni. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ẹ̀ save nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀, mo kí ẹ̀mí ọ̀pọ̀lọmọ aleykum salaam tó lọ́wọ́ barakatu, ọlọ́wọ́ àṣẹ dáadáa fún yín. Tó bá jẹ́ ẹni tí ẹ̀ save nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀ àbí tí ò ní nọ́mbà yín lọ́wọ́ tẹ́lẹ̀, nọ́mbà Nàìjíríà ní ò gbé lọ direct fún tọ̀hún, which means country tẹ́ bá ń pè, nọ́mbà bẹ̀ ló máa ń mú tó máa ń appear fẹ́ni tẹ́ bá ń pè. Ìyẹn Boss Revolution, ṣe understand? Ìyẹn Boss Revolution. Wàláì, àfọwọ́ àbùbàtà bóyá rí gẹ́gẹ́ nìyẹn. So ìgbà tí wọ́n kọ́kọ́ pè wẹ̀ ìyá wa, ẹ̀gbọ́n tó sọ, wọ́n ní ẹ bọ́ọ̀lù ẹ̀mẹ́ta US wo lẹ ti ń pè mí, èmi lẹ fẹ́ máa parọ́ fún, èmi lẹ fẹ́ máa ṣe kíní kan fún. Ló fà mí sọ ṣáájú pé ìyá wa tí mo pèsè kejì, àwọn ti tóbìnrin bọ̀ o. Wọ́n wá padà wá ẹ́ǹdì ọ̀rọ̀ pé wọ́n gbéṣẹ́ fún yín, ẹ̀ ń ṣiṣẹ́ kíní kan, ẹ̀ ń lò rárá. Kò sí ẹ̀dá kan tó lè tì mí pé wá ṣe nǹkan báyìí rárá. Tí bá rí pápò sí ń yọ nínú nǹkan, lè máa tọwọ́ bọ̀. Tó bá ti di pé wọ́n fi tó yẹ kán rán lẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀kanlọ́mọ emir Boss Revolution. Mo ń ṣàlàyé fún ìyá wa kan tó ń sọ pé Nàìjà kọ́, Nàìjà ni mo wà, pé mi ò sí l'abroad, torí nọ́mbà Nàìjà náà rí nígbà tí mo pè wọ́n pẹ̀lú Boss Revolution. Ṣe understand? Ló fà á ló fi jẹ́ pé tíyàn bá lo WhatsApp, ẹ̀ rí nọ́mbà ẹni yẹn. Ní tí mo dẹ̀ máa ń ṣe ni pé tó máa ti fún mi nọ́mbà ẹni tí máa fẹ́ pè, máa kọ́kọ́ save nọ́mbà yẹn. Ẹnìkan ní you can use white calling app. Mi ì tí mọ̀ yẹn. Boss Revolution yẹn mo ti mọ̀ láti bẹ̀rẹ̀ ló fà. Màá wò, màá check yẹn inshallah lẹ́yìn tí máa ṣe tán. Nọ́mbà tó máa ti fún mi pé kí n pè, mo máa ń kọ́kọ́ save nọ́mbà yẹn. Tí bá save nọ́mbà yẹn, á lè wà easy fún mi láti search orúkọ yẹn lórí app yẹn, á gbé wá fún mi lẹ́ẹ̀kan náà, tó mo ti connect gbogbo nọ́mbà mi mọ́. But n tó fà á tí àdá fún yàrá bàtà yìí, wàláì, mo gbìyànjú ẹ̀, mo wá realize pé nọ́mbà ìyá yìí gan kò sí lórí WhatsApp. Mo fẹ́ kódà tí wọ́n gan pẹ̀lú tí mo fi lọ change image mi lórí WhatsApp mi, nítorí it was my dad image that was on my WhatsApp. Ọ̀kan láwọn ìyàwó yẹn kò já ni o. Ṣe understand? Picture dad mi ló wà lórí WhatsApp mi tẹ́lẹ̀ ní DP mi. Nítorí ìyá yìí, wàláhì, mo dẹ̀ lọ change picture yẹn sí tèmi so that tí n bá pè wọ́n lórí WhatsApp, kódà nítorí àwọn àtàlájì Yusuf gan ni tọ́lọ́ láwọn ò rí picture mi nígbà táwọn náà text mi, mo wá change picture mi láti lè fi bá wọn sọ̀rọ̀ kán lè rí. Ṣùgbọ́n mo wá nọ́mbà ìyá lórí WhatsApp, nọ́mbà wọn ò sí lórí WhatsApp. Ibi tí mo ti wá rí pé wẹ́ kò sí tí mo lè ṣe láàárín ibẹ̀ yẹn mọ́. Ibi tí Alájà Mistura tán dà á sí, rough làwọn dà á sí fún mi o. Wọn padà jẹ́ kí n ráwọn bá sọ̀rọ̀ o. Ṣe understand? Láàárọ̀ yìí tí mo tún ń bọ̀, láàárọ̀ yìí tí mo ń bọ̀, ṣe understand? Ẹnìkan ní àwọn ọmọ ìyàwó àyàn ń pọ́n wọ́n rúdù wàláwà àlà, mi ò mọ̀ ń pa yẹn, mi ò mọ̀ ń pa yẹn. Ṣùgbọ́n ẹni tó bá mọ WhatsApp number màmá wa Alájà Mistura yẹn, ẹni tó bá mọ WhatsApp number wọn tó bá ń ṣiṣẹ́, ẹ bá mi send ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, màá wá bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp. Wọ́n á lè mọ̀ pé kì í ṣe pé mò ń fi nọ́mbà mi pè wọ́n tí mo dẹ̀ mi ò tí mi dẹ̀ sí ń bi ibẹ̀ ibi náà. Ibi tí mo wà tí mo sọ fún wọn náà mo wà, ṣùgbọ́n ta máa fi ń pè wọ́n tẹ̀ fún mi láyè láti ṣàlàyé náà.
Wọ́n kọ̀kọ́ tì mí dànù ní ẹ kó lórí fóònù mi jàre, tẹ́ bá ṣe kinní kan máa gbé yín sáyé kinní kan. Bẹ́ẹ̀ bá gbé nọ́mbà tèmi sáyé, ẹ kàn fẹ́ dá àwọn tó fẹ́ fún nọ́mbà mi, fẹ́ dá wọn gbèsè ni. Tó bá fún yín nọ́mbà mi gangan, tí má fẹ́ fún yín nọ́mbà mi gangan pé ó dá ẹgbàá ẹgbẹ́ sáyé, ẹjẹ́ wọ́n pè mí, ẹ kàn fẹ́ dá wọn gbèsè ni. Torí tó bá fi lè ṣe ẹ̀ ló lásán sábúrọ̀dù pẹ̀lú nọ́mbà Nàìjíríà, káàdì ẹ ìfì àsàlámù aláìkún o, kàtó sọ àsàlámù aláìkún ọdẹ rẹ, káàdì yín ìfì kẹwàá lẹ́fẹ̀ẹ́ gbé nọ́mbà tèmi sáyé, wọn máa pè mí, inú tèmi gan dùn. Èmi dẹ̀ jẹ́ nìkan tí máa ń welcome call. Tó bá ti lè sọ̀rọ̀ làákàyè, àjọ sọ̀rọ̀ dáadáa. Ẹ fi nọ́mbà mi sáyé, inú mi á tẹ̀lé tó bá lè ṣerú ẹ̀ kẹ́ dá wọn gbèsè díẹ̀. Bọ̀ nọ́mbà tó máa fẹ́ fi sáyé náà, Nàìjíríà nọ́mbà tó ń ṣù wọn náà máa fẹ́ fi sáyé, ìyẹn ò dẹ̀ ní work, torí tó máa ń pe nọ́mbà yẹn padà kò ní lọ, torí nọ́mbà tó kàn lọ mú láti ibìkan tó ṣò fún wọn ni, gẹ́gẹ́ bí ìlú tí yẹn ń pè sí. Tó bá jẹ́ Benin Republic náà bá ń pè, ìgbà tó máa ń pè ẹ̀gbọ́n mi tó wà ní Benin, nọ́mbà Benin kan ló tún máa mú tá fi hàn wọ́n. Àwọn kan máa ń sọ pé nọ́mbà Benin kan ló tún ṣò, kò ṣò nọ́mbà ẹ̀ tí mo save. Mo ní à bóyá máa ń ṣe ní app yẹn ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn, ṣe understand? So tí máa padà rí WhatsApp nọ́mbà màmá wa yẹn, pẹ̀lú ògùn Ọlọ́run, máa padà pè wọ́n lórí WhatsApp láti lè jẹ́ káwọn náà sọ tọ̀dọ̀ tiwọn. Ṣùgbọ́n bí tó padà dá sí ni pé lábẹ́ bá a sọ̀rọ̀, ẹ wọnú lé wa wá, gbogbo akọ́là máa ráyè wọnú lé yín wá. Àwa máa pè yín tẹ wàá nú lé yẹn ni ká pè yín jáde, kẹ́ gbọ́, ká gbọ́rọ̀ lẹ́nu yín. Ọ̀rọ̀ tá à ń ṣe yìí àti ká wọnú lé yín wá, nǹkan kan náà ni ó padà já sí. Kí n kúrò ní US tí mo wà yín sìn, kí wọ́n á gbéra pé mò ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́ láti fi wá jókòó ti ẹbí kìíní, ẹbí kejì, ká máa gbọ́rọ̀ lẹ́nu yín lọ́tọ̀ọ̀tọ̀, àbí kí wọ́n á kó ẹbí méjèèjì papọ̀, igun méjèèjì papọ̀, kí wọ́n á gbọ́rọ̀ lẹ́nu yín. Kò sí ìyàtọ̀ níbẹ̀ níbi tí bá ń pè yín láti ibi tí mo wà yín náà, tí mo dẹ̀ ń pe oníkálukú yín. Ṣèbí nọ́mbà yín mò ń pè, ṣèbẹ́ yìí tí bá sọ̀rọ̀ nínú ẹbí náà mo fẹ́ pè. Èé ṣe tẹ́ ẹ̀ wá máa dà sí nǹkan mi? Èyí ni àbọ̀ mi lọ́dọ̀ àwọn tó jẹ́ igun kejì tó ń support Ìmáàmù Tọ́lé à ń pọ́nmọ́nú lé ni wọ́n. Èyí làbọ̀ mi lórí wọn. Ẹ sì ti gbọ́ àbọ̀ mi lórí àwọn tó jẹ́ ọmọ inú ilé Ayílára tí wọ́n gbà tán ọ̀dẹ̀ support dọ̀là wípé ìmáàmù ọmọ inú ilé ni wọ́n dúró tí wọ́n pé wọ́n fi ṣọmọ inú ilé iṣẹ́. Ẹ gbọ́dọ̀ prove ara yín bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ inú ilé. Wọ́n sì ń pè lọ́wọ́ ìmáàmù Tọ́lé àdọ̀là, ta ni bàbá yín nínú ilé Ayílára? Igun wo náà tiẹ̀ sí nínú ilé Ayílára ní méjèèjì, tí òkè agbẹdẹ ní àbí tìsàlẹ̀ àfọ̀n? Ìbéèrè tó ń bi wọ́n nìyẹn. Tó bá ti lè prove méjèèjì, wọn ò tọ́ sí ẹni tó gbọ́dọ̀ jẹ́ ipò ìmáàmù tó tọ́ sílé Ayílára, gẹ́gẹ́ bí sìláàmù ṣe ní ká sòdodo. Èmi ò sì ní kọ́ iye gbà tí ò bá ná mi, mi ní kọ́ iye owó tí ó ná mi, mi ní kọ́ iye àsìkò tí ó ná mi. Ẹ rí i pé program mi kò kí ń tẹ̀léra wọn bẹ́ẹ̀, nítorí pé iṣẹ́ ìlú tá wà, ìlú iṣẹ́ ni. Bọ́ọ̀ ṣiṣẹ́ báwo lọ́ ṣe san bíi ló fà á tó máa ń pa mí lẹ́rìn táwọn arìndìn kan bá ń comment pé ò níṣẹ́ lọ wá ṣẹ́ sí. Ẹni tó máa ṣiṣẹ́ tí ó kú fún yín lẹ̀ ń wá. Ẹ̀yin yìí náà tí ẹ̀ bá tún ṣiṣẹ́ jù lẹ́tún sọ pé ẹ máa níṣu, ẹ máa nísinmi, ẹ máa ṣe sinmi díẹ̀díẹ̀, ẹ má fi iṣẹ́ para yín. Ẹ̀yin nu Ọlọ́run mu. Láàárọ̀ tí mo wá ń bọ̀, mo tún wá padà pé Alhaji Yusuf Shitu látún lè fi wò ń gbà ètò ọ̀gbẹ́ kọ́ mi láti jọ yìí, jẹ́ tún pè wọ́n again láàárọ̀ yìí ní bá tún pè wọ́n lélẹ́yìí. Bismillah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ nínú fídíò tí mo post pé Alhaja Musili Yusuf sọ fún wọn wípé àwọn kan àtàṣì máàmù tó yẹ mọ́ Àbáàsì ni o, kì í ṣọmọ inú ilé Ayélujára o. Pé Alhaja Musili sọ fún ìyá Alhaja Shifao tó jẹ́ ọmọ ara bẹ́ẹ̀ wọ́n ní mò ń pe Alhaja Musili láti béèrè, láti fẹ́ confam lẹ́nu ẹ̀sùn dàbí.
Oh, excuse me, Alhaja Musili mo pè lórí eléyìí láti lè fi confam lẹ́nu wọn, you understand? Ṣáájú kí tó dẹ̀ tó post ẹ̀yẹn gan ni mo ti ń pè wọ́n tán gbé. Ẹ̀mí àgẹ ẹnu iṣẹ́ náà wà lọ́wọ́ tó ń faṣẹ́ lọ́wọ́. Bí life ṣe rí nílùú òyìnbó nìyẹn. Kódà à ń ṣiṣẹ́ ju time tá a fi ń sinmi lọ. Kò ń ṣe pé èèyàn ò lè sinmi ju iṣẹ́ lọ lù yìí, but bill ìlú yìí, calculation bill ìlú yìí ó pọ̀ ju ìlú tá a ti ń bọ̀ lọ. Owó oṣù kan mi tí mo ń san fún lémi ńlú yìí, ó sanwó ọdún 3 ẹlòmíì. Ẹ tún gbọ́, ó sanwó ọdún 3. Owó tẹ̀ ń san over $2,000.
Ìjọ tó bá wálẹ̀ díẹ̀ ní 1800, 1900. Ṣe understand? Owó tá à ń san lù yìí lówó lé nìkan nìyẹn o. Tá à ń san lù yìí, ó kọjá, ó san owó ọdún 3 owó ẹlòmíì, owó ilé ẹlòmíì Nàìjíríà. Àwọn tó ń san bí 300,000, ó san owó ọdún 3 wọn àbí méjì àbọ̀. Àwọn tó ń san less than 300,000, ó san owó ọdún 4 wọn ní Nàìjíríà tàjọ wá tàtijọ́ wá yẹn. This is capitalist country. Wọ́n ti capitalize everything. Kò sówó nọ́mbẹ̀ o. As a family man tẹ́mi jẹ́, mo ò sanwó ná rárá lóṣù kan. I paid over $150 lówó ná lóṣù kan. I paid over $150,000, $150 ni mo ń sọ. Èyí tó tún jẹ́ ìyẹn tó ọ̀tọ̀ o, kò tí kan mọ́tò tá ń lò ó, kò tí kan insurance o, mọ́tò yẹn o. Èyí tó tẹ̀ tó wá ṣe fáwa nílùú táwa ń sìn, wọ́n ti connect àti insurance àti tag mọ́tò yìí, wọ́n ti connect, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ń sìn. Tí tag bá fi lè, tí insurance bá fi lè já lórí tag ẹ̀ ń sìn, tí insurance bá fi lè já lórí tag ẹ̀, tag wa ní plate number, tó bá ilé jáǹsìn tí ò sí lórí ẹ̀, àbó sanwó, wọn á já ẹ̀ẹ̀kan náà, á ti notify àwọn tag office immediately. Wọ́n á ti mọ̀ lẹ́ẹ̀kan náà pé ẹni yóò ní insurance mọ́. Wọ́n wá fún ẹ ní 15 days. Tó bá fi lè kọjá bẹ́ẹ̀ báyìí, wọ́n á kọ suspend tag ẹni. Tó bá ti suspend tag ẹ, ọlọ́pàá lè pull at any time. Ó ṣẹlẹ̀ sí mi ni o, ni mò ń sọ yìí o, ó ṣẹlẹ̀ sí mi o. So ìlú yìí, ìlú iṣẹ́ ni. Kò lè sẹ́ni tó wà lùi tó lè rí kó máa ṣiṣẹ́. Wàhálà ọlọ́fà gẹ́míà, gbogbo wa pátá, iṣẹ́ wa, àyè iṣẹ́ wa ọ̀tọ̀, àyè tá a fi ń sinmi ọ̀tọ̀. Ọjọ́ ìní is my off days, is one of my off days, and today Monday is my off day, because iṣẹ́ tèmi ó wà very, àwọn tó mọṣẹ́ tí mo ń ṣe wọ́n mọ̀, kò dìgbà tó máa fi gbogbo ẹnu sọ pé iṣẹ́ báyìí mo ń ṣe. Ṣe understand? Ó wà very gan. Ṣe understand? Àti iṣẹ́ Monday lè, èyí tó ń bọ̀ ká iṣẹ́ Monday yẹn, èyí tó tẹ̀lé ká má iṣẹ́ Monday yẹn. Ṣe understand? So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn fún update tèmi. Mo dẹ̀ ti sun wọn bá tí mo lè sùn sìn, tí máa ṣe tán sìn, màá kírun mi, màá lọ sùn padà ni. Ṣe understand? Kódà off day wa ń gbà míì, a fi ń ṣe side hustle. Kí ló ń sọ yìí? Off day wa ń gbà mí lù yìí, a fi ń ṣe side hustle. A máa mú Uber ń gbà míì, àbí ń gbà mí ká mú Lyft. Kò sí tìjú ń bẹ̀, iṣẹ́ owó ni. O gbọ́, iṣẹ́ owó ni. Tó máa ń bú ẹnìkan lẹ́nìkan lẹ́nìkan máa ń sọ pé ah, ẹ security ló ń ṣe, iṣẹ́ Uber ló ń ṣe kíní kan. Ẹbí wọn, ẹbí wọn. Tán bá fún wọn lówó Uber yẹn, ṣàn nínà. Tán bá fún wọn, ṣáwọn ní fi jẹun. Ẹ wo àárín ìbẹ̀yẹn ọjọ́ mi nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ ju tí ó yí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ. So ìpè tí mo á pè yìí, òun ní fídíò tí mo post láti wádìí lẹ́nu Aláàjà wa Musili lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n sọ fáwọn, tí Alhaji Yusuf Shitu sọ fún wọn pé Ìmáàmù Tọ́líà ló tọ́ ni pọ̀ kì í ṣọmọlé Ayélára, àwọn kan jó wọn mọ́ ilé Ayélára ni, gẹ́gẹ́ bí Alhaja Musili ṣe sọ pé Alhaji Shitu, Alhaji Yusuf Shitu ló sọ fáwọn. Ìyẹn lèmi kàn láàárọ̀ yìí láti lè find out lẹ́nu wọn, ṣùgbọ́n unfortunately wọn.
Pé Alájà Musili sọ fún ìyá Alájà Shifao tó jẹ́ ọ̀mara bẹ́ẹ̀, wọ́n ní mò ń pe Alájà Musili láti béèrè, láti fẹ́ confam lẹ́nu wọn, ẹ̀sùn bí abẹ́ sọ bẹ́ẹ̀ tí mo dẹ̀ fẹ́ kán búra sí gẹ́gẹ́ bí olùwádìí òdodo. Ṣe understand? Tó lọ́wọ́ wá ìdílé kó tó di pé nǹkan tí kan bá yanjú àmì kan mìíràn o. Tọ́lọ́run ẹ̀mí lèmi ṣe ọgbọ̀n Ọlọ́run á sì wà délẹ̀. Wọ́n ti gbé fóònù mi látẹ̀kán, pàápàá jùlọ wọ́n ti pọ̀ wọ́n bí ẹ̀mẹ́ta, wọ́n tẹ̀ kọ́ tiẹ̀ bí ọ̀nà bẹ́ẹ̀. I don't know, bàbá wọn kọ́ mi ṣe wàlá wàhálà. Bàlájì Yusuf náà, bó tẹ̀ jẹ́ pé mo tẹ̀ ti pé Ajé Hasan tó jẹ́ speaker ọmọ ìta, àwọn ti download everything fún mi, bọ́n sọ̀rọ̀ kan fáwọn náà bẹ́ẹ̀ gbọ́ ṣàlà tọ́wọ́n tó mi sí tá a ṣe sí yẹn bẹ́ẹ̀ ṣàlà.
You understand? Àárín yẹn nìyẹn. Wọn ò padà gbé kọ́ mi. Àtàwọn àtàlájì Yusuf tó ń bá máa gbé kọ́ mi bí alọ́la, Ṣùgbọ́n o, mo ṣe wà lórí ẹ̀ o, tó bá gbé kọ́ mi, àá sì mú wá. You understand? Màá jẹ́ kẹ́ gbọ́. Láàárín tàdé yìí, pẹ̀lú ògo Ọlọ́run, màá fàyè lẹ̀, màá ṣe kí ni, màá fi àyè lẹ̀ +1404, màá fàyè lẹ̀ fáwọn audience, àwọn audience tó bá fẹ́ pè wọlé lórí program yìí within few minutes, 44, torí Magrib ò ní pẹ́ wọlé, 5137594, 7594. WhatsApp number mi ní WhatsApp contact or direct. Ẹni tó bá ní anything tó bá fẹ́ bá mi sọ gan lẹ́yìn program, tó bá fẹ́ send anything, tó fẹ́ kí n bá òun sọ kankan, àbó fẹ́ bá mi sọ kankan lórí ọ̀rọ̀ tá à ń bá lọ lórí ìwádìí òdodo yìí, tó dẹ̀ ní anything tó wà legitimate láti sọ fún wa, tó wà legit, tó dẹ̀ wà fact tó fẹ́ sọ, WhatsApp yìí náà ní kẹ́ send message sí, WhatsApp or direct call. Òun ni nọ́mbà yìí tí mo post yẹn. Ẹ má pè mí o, ẹjọ́ tó lọ́hùn. Èyí tí mo post yẹn ní program number mi. Ẹni tó bá fẹ́ pè wọlé, àyè wà ń sìn láti pè wọlé láti dá sí program yẹn, ṣe understand? Ṣùgbọ́n ká tó wá máa bẹ̀rẹ̀ sí ń gba call, jẹ́ ń tọ́ speaker yẹn lẹ̀. Mo sọ kọ́kọ́ kọjá lórí ọ̀rọ̀ ọba wa Ghandi ti ìlú Ògbómọ̀ṣọ́, tí mo ní gbogbo mùsùlùmí tí làákàyè tó tí làákàyè pé fún dáadáa, tó dẹ̀ wà lórí òdodo, kò ní sínú ẹni tá support pé kí àáfà kan àbí kí ìmáàmù kan kó máa sọ̀rọ̀ sọ́ba ìlú. Do you understand? Tó bá jẹ́ pé ọba yẹn bá ń bẹ lórí òdodo. Do you understand? Gbogbo alálẹ̀ ti gbọ́ àwọn àṣàmọ̀ àti ọ̀rọ̀ directly or indirectly tí wọ́n sọ sí ọba yìí látẹnu ọ̀kan nínú àwa tá jẹ́ mùsùlùmí, tó sì jẹ́ pé tó bá yẹn lè jẹ́ pé àwọn tó jáwọn míì ló sọrú ẹ̀ sọ bàtà wa, tó bá jẹ́ ọba mùsùlùmí ni, a lè má lè gbà o, gẹ́gẹ́ bọ́lọ́run ọba ò ṣe fẹ́ ká ṣàbòsí. Ṣe understand? Ẹnìkan ní, "Brother, try get Sikiru Ayilara number. He just started following Imam and he said he's ready to welcome any debate." Ẹ kò sí wàhálà, ẹ bá ń send number wọn, ẹ bá ń send number wọn, tẹ bá ní number wọn, Ọlọ́run ṣe ń rọrùn.
2, 3,
Àti ní first caller, mo dẹ̀ fẹ́ yanjú ọ̀rọ̀ kan náà o.
0.
Ń bọ̀. Assalamu alaikum.
Naam.
Ẹ yọ sà.
Ẹ àfúrárun láì.
Náà.
Àfúrárun láì.
Yes sir.
Ẹ̀kú ètò náà.
Yes sir.
Ẹ̀kú ètò náà.
Náà.
Ẹ̀kú iṣẹ́ Ọlọ́run ọ̀la.
Ọlọ́run ló ní.
Lákan alérè.
Àmín.
Naam, ṣe rí ọ̀rọ̀ àfáà Yunus Tọ́líà?
Náà, ẹ má bú wọn.
Ohun tó ṣẹlẹ̀ sí wọn yẹn ní ègún wọn ẹ̀gbọ́n. Ṣé rí ohun tó ṣẹlẹ̀ sí wọn yẹn? Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Irú èmi tèmi ń bá yín sọ̀rọ̀, àbí mọ̀ ló ń sọ̀rọ̀.
Náà.
Ẹ ti mọ àwọn tó ń sọ̀rọ̀ àfáà.
Inshallah, of course.
Ó ṣẹlẹ̀ sí èmi gangan fúnra lára mi nídìílé wa.
Allah akbar.
Mo dẹ̀ kú fara mi, ẹni tó kù lórí bí olórí ẹbí nílé wa?
Báwo lè ṣẹlẹ̀, báwo lè ṣẹlẹ̀ sí Báwo lè ṣẹlẹ̀ sí nígbà náà, àwọn yẹn máa fẹ́ gbọ́, wọ́n lè fi understand yẹn sí ya.
Mo wá láti ìlú kan, mo wá láti Kwara State.
Naam.
Wọ́n ń pè ìlú ọ̀dọ̀ wa ní Gbòòwò.
Igbó.
Ìgbòòwò ẹlẹ́gbẹ̀dọ̀fìn. Ìlú amọ̀dọ̀fìn dáadáa tí wọ́n mọ̀ ní sọ̀tọ̀. À ń joyè ńlé wa, à ń joyè mọ́jọ́ bàjẹ́ ńlé wa. Ó wá àwa ní ọmọ yìí báyìí. Kábíyèsí wa kọ lẹ́tà sí gbà wá tí a nídìí oyè pé ká mú ọmọ yìí wá. Ẹni tó wá fẹ́ fà kalẹ̀, àwa kan wá sọ pé àwò fẹ́.
Allah.
Ẹni tó wá jẹ́ bí àgbàlagbà obìnrin lórí ẹbí lé wa, ó wà tó náà wà ní tó ń gbélé. Ẹni tó fẹ́ yẹn làwa láwò fẹ́. Bó ṣe wá wò pé àwa tá láàfẹ́ yẹn, pé ní ọmọ àlè ní bàbá àbá wa, pé ọmọ ẹrú ni bàbá àbá wa nínú ilé.
Tó Ọlọ́run.
Mo dẹ̀ bọ́ta, mo dẹ̀ púfù bí bàbá bàbá mi ṣe jọ ọmọ ọkọ nínú ilé.
Allah.
Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n bá bọ́ síta láì gbogbo àwọn èèyàn ká yọ pàtàn. Kí ló máa fa irú stóhun náà lè pàtàn bàbá rẹ̀ ṣe jẹ́nu ilé yẹn?
Allah akbar. Àbí?
O lè ti àwọn olórí ẹbí mọ́lé, o lè tì wọ́n mọ́lé, o lè gbé wọn lọ kóòtù ní Ìbàdàn. Wọ́n wá ní kó wá pàtàn, wọ́n ní ìfẹ́ pàtàn family ẹ̀ lórí social media.
Àwọn tó dẹ̀ ń bu ẹ́ ń pàtẹ, wọ́n ń pàtẹ lórí social media pọ́ pé òun ṣọmọ kọ́, pọ́ máa lè ló jẹ́.
Allahu Akbar.
Jésù wà lè pàtó bí ọ̀tún jẹ́.
Tó tó Ọlọ́run.
Ká lè bàbá pé nǹkan kan wà nínú kinní yẹn. Ọlọ́run ṣàánú wa ni.
Àmín.
Bàbá tó dẹ̀ ń fowó, tó ń fowó dá Ìsìláàmù lẹ Yorùbá rú, Ọlọ́run ọba, ìwọ la fọwọ́ ẹ̀ lé lọ́wọ́ o. Wọ́n ló lẹ̀sìn.
Bẹ́ẹ̀.
Kọ́lọ́ba wa ṣe ìdájọ́ bó bá ṣe jẹ́ fún un.
Inshallah.
Àbá ìtọ́lé ayélujára náà, òun náà tí ogún ológun, kí ni Islam sọ fún wa ń pa ẹ̀? Ogún tí ò tọ́ sí ẹ.
Allah.
Wọn ní a má jogun ọmọ òrukàn. Islam ní a má jogun ọmọ òrukàn níjẹkújẹ. Ó dẹ̀ fẹ́ jogún, ó fẹ́ jogún àwọn ọmọ òrukàn torí bàbá àbá wọn ní Ayélára ló ṣiṣẹ́ yẹn kalẹ̀.
Of course. Of course.
Wọ́n fọ̀ lórí ẹ̀, wá fẹ́ máa jogún wọn tí bàbá yẹn dẹ̀ láwọn ọmọ láyé.
Tó tó Ọlọ́run.
Kò tún wá ṣe òye lásán, kò tún wá ṣe òye lásán, òye ẹ̀sìn.
Oyè ẹ̀sìn tó tó gba Wọ́ọ̀dì ẹ̀ dáadáa.
Dáadáa, Ọlọ́run ṣàánú.
Allahu Akbar.
Aláì wàlá aláì, kọ́ lọ́n ṣàánú wa ni o.
Ẹ ṣeun, jazakumullahu Àmín.
Àbádàbà, Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yọ́ ọkùnrin ṣe.
Náà tọ́ adúpẹ́ fún first caller wa. Àwọn fún wa experience nítorí relate mọ́ tá à ń sọ tó ṣẹlẹ̀ nínú ẹbí wọn. Tó bá accuse èèyàn pé èèyàn ń ṣọmọ inú ilé kan, mi ò lérò pé ó yẹ kí wọ́n gbé ẹnìkan lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yẹn tó bá ti jẹ́ nǹkan tí ẹbí ò lè yanjú ju ẹbí yẹn lọ láti lọ wádìí òdodo. Ó ṣe wá jẹ́ ọba là ń gbé lọ ilé ẹjọ́. Ẹ gbọ́ mi dáadáa, ó ṣe wá jẹ́ ọba là ń gbé lọ ilé ẹjọ́ nípò fẹ́ yọ àwọn lórí ipò ìmáàmù táwọn wà, tó fún wa ní pé wọ́n wá ń push wrong narrative àwọn mùsùlùmí tọrọ òye ń tà wípé ọba Kìrìsìtẹ́nì o, ó fẹ́ yọ mùsùlùmí ìmáàmù ní orí ọ̀rọ̀ ìmáàmù. Báwo ló ṣe kanra wọn? Báwo ló ṣe jọra wọn? Ṣẹ̀rí ìsìlámù ò fẹ́ ká ṣàbòsí èèyàn, kódà kóńtọ̀ ń jẹ́ paraku kèfèrí láyé àtọ̀run tí ò tẹ̀ mọ́ Ọlọ́run rárá. Ìsìlámù ò fẹ́ ṣàbòsí wọn. Báwa náà ṣe lè gbà kán ṣàbòsí wa. Gbogbo àwa tá a jẹ́ ọmọ mùsùlùmí, pàápàá jùlọ nílùú ẹ̀sìn tá a mọ̀ pẹ́sìn ló pilẹ̀ ẹbẹ̀, bí ìlú Ìlọrin bẹ́ẹ̀ yẹn nísìn, bí ìlú Ìlọrin bẹ́ẹ̀ yẹn nísìn, ká máa rí pásítọ̀ kan torúkọ ẹ̀ láàmìlàaka kó máa pàṣàmọ̀, kó máa sọ̀rọ̀ òdì sí ọba wa Zulu Gambari nílùú Ìlọrin. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí bẹ̀, ǹjẹ́ ara wa lè gbà? Ǹjẹ́ àdákẹ́ àmà wòran? Àní wòran o, à á sọ̀rọ̀ o. Kódà ẹni tí ó bu yóò pọ̀ náà àwọn tí ó sọ̀rọ̀, ẹni tí ó ṣàlàyé, tí ó ṣe làákàyè fún yóò pọ̀ nú wọn, ẹni tí ó pè é tí ó ní ọ̀rọ̀ tí ń sọ yẹn ò rí báyìí báyìí lórí yóò bá bẹ́nu wọn. The same thing náà mo fẹ́ kí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí òdodo ká sọ lórí ọ̀rọ̀ yìí, lórí ọba tí kì í ṣe mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ yìí, tọ́rọ̀ tí fẹ́ máa dín pọ́n ṣàbòsí fọ́ba yẹn. Ó yẹ ká dúró lé lórí, ká dúró lórí òdodo, ká sọpọ́tì ọba lórí ntọ́ba sọ tí ò ti pọ̀ jù. Lọ yanjú ara ẹ pẹ̀lú àwọn ẹbí ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń gbé wá l'allegation pò kì í ṣọmọ inú ilé yìí. Lọ yanjú ẹ pẹ̀lú wọn. Ẹ ti dìde, ẹni kọ́ bá fún yín ní ₦20 million. Ẹ gbọ́, ẹ sì dìde kí wọ́n bá fún yín ₦20 million ń pé owó làwọn ẹbí yín béèrè allegedly tọ́ba ṣe lẹ̀ sọ dọ́là àtẹ̀yìn àtàwọn tó wà ń bẹ̀ tẹ̀sọ́. Kò sí kankan nínú tó lè disprove ọba yẹn, kò sí kankan nínú tó wà ń bẹ̀ tó lè sọ pé ọba ò sọ bẹ́ẹ̀, àbí tó lè sọ pé ẹ̀ sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ọba, àbí tó lè sọ pé ẹ̀ request 20 million tẹ́lẹ̀ fún àwọn ẹbí yín kọ́ lè dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Kò sí kankan bẹ́ẹ̀. Ẹ gbádùn mi. So òun ló fà á. Ẹ má jẹ́ ó máa yà yín lẹ́nu tẹ bá ti ráwọn tó comment yẹn. Ẹ ti mọ̀ pé àwọn tí àwọn tẹ́ bí wọn gbà tán bí wọn, àwọn pàápàá jùlọ àwọn tó jẹ́ pé bàbá àti àwọn bá bára wọn sùn lórí ẹní tán fi bí wọn, ọ̀pọ̀lọpọ̀ yìí ní làákàyè. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ní làákàyè. Àbáwọn tó bá jẹ́ pé àwọn bàbá wọn àti ìyá wọn gbà tán sunrun wọn orí bẹ́ẹ̀dì tó ti jáǹdì wọ́n ti sunrun wọn, irú wọn ò ní làákàyè, làákàyè wọn ti jò. Ló fà tẹ́ ẹ máa fi rá àwọn comment yẹn. Èyí tẹ́ gbé blọ́ rẹ́dẹ̀ẹ̀dì lé lórí yẹn, mo ti fòun síbi tó yẹ kó wà. Ẹ má jò yà yín lẹ́nu.
So gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí, ẹ já dìde lórí òdodo lórí ọ̀rọ̀ yìí, ká dúró lórí òdodo lórí ọ̀rọ̀ yìí. Tó bá sì jẹ́ pé ìmáàmù wa Tọ́líà yìí náà ní wọ́n bá ṣàbòsí ẹ̀ ní gbogbo a máa dúró tì gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹ má jà torí pé a fẹ́ bẹ́ àwọn kan jà nínú ẹ̀sìn ìsìláàmù ká máa wá dín pa ṣàbòsí ara wa o. Ọlọ́run ò fẹ́ o. Ẹ já dúró lórí òdodo, ká ṣèdájọ́ òdodo, ká ṣe ìwádìí òdodo, ká máa rántí pé ọjọ́ òdodo ń bọ̀ o, tí ò ní sí ẹ̀dá kankan. Allahu akbar, Allahu akbar kabira. Ọjọ́ tó jẹ́ pé gbogbo amúrù yawma izin ọwọ́ Ọlọ́run ló wà o. Gbogbo ìṣe àti àṣẹ ọjọ́ náà ọwọ́ Ọlọ́run ló wà o. Ọwọ́ Ọlọ́run ló ṣe kí ni ló wà. Gbogbo àtọ́jẹ́ mùsùlùmí pápátá nílùú Ògbómọ̀ṣọ́, kò bá jẹ́ alùsùnà ni wọ́, kò bá jẹ́ sálàfí ni wọ́, ò bá jẹ́ Tìjàní àti Kọ̀dìríyà, òdodo méjì àti ìdúró tí òdodo méjì lèmi expect lọ́wọ́ gbogbo yín. Ìdúró tí òdodo àkọ́kọ́ òun ni mo advice bàbá wa Mansuru Èjìdé nígbà tí mo bá wọn sọ̀rọ̀ wípé bàbá ń tẹ́lẹ̀ ṣe lórí ọ̀rọ̀ yìí tí ó dùn mọ́ gbogbo mùsùlùmí nínú, tó bá jẹ́ pé lórí òdodo lẹ́wà o, ìtẹ́lẹ̀ ṣe lórí ẹ̀ ni pé assalamu alaikum brother, ẹ fún mi 1 second sir. Ìtẹ́lẹ̀ ṣe lórí òdodo lórí ọ̀rọ̀ yìí òun ni wípé ẹ wọ́nà bí wàlẹ́ sọ̀rọ̀ tó lẹ́yìn mọ́ bá ẹ fún mi 1 second. Òun ni pé ẹ wádìí, ẹ sì ṣiṣẹ́ lórí bá ṣe wádìí bí bàbá wa Tọ́líà, Imam Tọ́líà, bó ṣe jẹ́ ọmọ inú ilé Ayélára. Ẹ lọ ṣe DNA, tẹ bá ṣàbòsí lórí ẹ̀ ńgbà náà, kò sí tọ́lọ́ wọn lè dá lẹ́jọ́ gbogbo ẹ̀ apáta lórí. Assalamu alaikum brother.
Wa alaikum salaam wa rahmatullahi.
Máa rà sà.
Àti ẹkú ètò.
Yes sir.
Ọlọ́run bàbá wa kún yín lọ́wọ́.
Allahumma amin.
Ó kọ mi ní Kọmọrùdín Ismail.
Naam.
Ti ìlú Ògbómọ̀ṣọ́. Sẹ́rí ọ̀rọ̀ Islam, kí Ọlọ́run kó la gbogbo mùsùlùmí àgbáyé, kó wá la gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá.
Àmín.
Ẹ̀sìn náà àti gbé kú òṣèlú ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Naam.
Ìfẹ́ inú, ìfẹ́ owó ó ti borí ìjọmọnìyàn.
Allahu akbar.
Gbogbo àwọn ẹrí tí wọ́n jẹ́ ẹbí Ayélára, even èmi tí mò ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí, olólùfẹ́ ìmáàmù Tọ́líà ni mí.
Naam, inshallah.
Àjọlọ jẹ́ ìmáàmù nínú mọ́sálásí nínú ààfin bàbá Ṣọ̀ún ni. Ìgbà tá a kúrò láàfin bàbá Ṣọ̀ún, a gba ilé wọn lọ, a lọ jẹun níbẹ̀.
Tó tó Ọlọ́run.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá rí bó ṣe rí yìí, ẹ ń láti wádìí òdodo.
Wàláhì.
Sókè ẹ lè mọ ibi tẹ́ bá sí béèyàn bá jẹ́ ará àta.
Bẹ́ẹ̀ ni.
Àti èmi àti yín, Ọlọ́run má jẹ́ kí mo fogun ẹnu mú wa.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Bí Ọlọ́run ṣe ran àáfà yìí lọ́wọ́ tó, àáfà yìí nógun ẹnu.
Bẹ́ẹ̀ ni, of course.
Ọ̀rọ̀ ìjọmọlé ọ̀nà ọmọlé ó ti ń bọ̀ kí bàbá Ṣọ̀ún àná ó tó kú.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ọlọ́run ti fún ìmáàmù ilé orí ọ̀fẹ́ débi wípé ó ti néèyàn ní musàn tí ò lè mú kíkan nígbà ayé ọba tàná.
That's very true, that's very true.
Àwọn fámìlì yìí try láti ẹ́ńtà nú ààfin, wọn ò rí orí ọ̀fẹ́ yẹn.
Láti lè jẹ́ kí ohùn wọn jáde, ṣùgbọ́n Ọlọ́run ò ní kán rí ohùn wọn jáde. Wallahi, Allahu akbar.
Salaam alaikum.
Náà mo gbọ́ yìí.
Ẹ ń gbọ́ mi?
Àgbọ́yé.
So wọ́n try láti wọ inú ààfin kí ọba tàná tó kú, wọn ò rí orí ọ̀fẹ́ yẹn.
Láti fòdodo múlẹ̀.
Gbogbo àwọn tí wọ́n ní lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n nífà lẹ́ẹ̀kan nínú ààfin nínú ìlú, wọ́n ti gba wájú mọ́ wọn lọ́wọ́ tán.
Allahu akbar.
Kí ọba àná tó kú lọ́wọ́ ti wà ńlẹ̀ o, ní gbogbo àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ àáfàá, tí wọ́n jẹ́ olówó, tí wọn ò bẹ̀rù àtibọ̀tán wọn nílùú Ògbómọ̀ṣọ́ o.
Má ṣe o.
Bàbá wa Fọlábí Gandhi Majesty, bàbá dáadáa lọ́run jẹ́mi bàbá yóò gùn fúnra ara ìmáàmù lọ́lọ́ bí ọ̀rọ̀ ara rẹ̀ bá bàbá yìí.
Of course.
Torí àwọn tí wọ́n jẹ́ àáfàá tí wọ́n ń bẹ́ ń ta tí wọ́n ń sọ òkò sílùú Ògbómọ̀ṣọ́, àwa ń tijú ìsìláàmù lára wọn ìní òjá mọ tá a sọ sílé bàbá tiwọn náà.
Of course.
Kí kálukú àpá ẹ fìlú wálẹ̀, ẹ fi ọba lẹ̀, ìwọ tó bá bẹ́ ṣiṣẹ́ èyí tẹ̀ ẹ̀ ṣe yìí ẹ sí lórí àbòsí.
Nah, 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 nah.
Ẹ wá pátì méjèèjì, ẹ fẹ́ mọ tí ń ṣẹlẹ̀. Púpọ̀ nú àwọn olówó tí ń gbówó lẹ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí.
Alhamdulillah.
Tó bá jẹ́ láti lè wá ẹni àwọn tí ń fowó sponsor àfà yìí.
Hello? Naam, network. Naam.
Alágbà Musili tẹ́ pè.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n lọ sí social media, tí wọ́n lọ nínú mosque, tí wọ́n pariwo pé Imam Tọ́lẹ́à ọmọlé ni, ọmọlé ni, ọmọlé ni, àti ráwọn tí wọ́n jẹ́gbọ́n fún wọn nínú fámílì Ayílára tí wọ́n ti correct wọn pé Musili ọmọ tó ń sọ.
Allahu Akbar.
Kò lè pé wọ́n bẹ̀ tí Musili bá mọ tí ń sọ, ó yẹ kó lè explain fún yín nírú alẹ́ yìí kí gbogbo ayé ó gbọ́.
Àbí?
Bàbá tẹ́ ẹ pè náà, ẹ wo explanation wọn sí explanation àwọn tẹ́ ẹ ti pè láti ní ọ̀pọ̀ family before.
Allah.
Ṣé wọ́n rò pé orí wa dàrú ni?
Allahu Akbar.
Orí wo dàrú náà?
Allahu Akbar.
Àáfàá Síkírù tí wọ́n ní kẹ́ ẹ pè, tí wọ́n ní kẹ́ ẹ pè, àáfàá Síkírù tí wọ́n ní kẹ́ ẹ pè yìí, èmi gángan pe àáfàá yìí ní online, ó tó bá bí 50 times. Ọmọ gbọ́ kìndé kìndé kìndé, wọn ò fún mi ní nǹkan kan ní Ìmáàmù Abibu fún mi lówó ni, tí n bá parọ́ ọmọ wọn kù mí ó pọ̀ lọ.
La ilaha illallah.
Mo wá ń sọ fún wọn pé àáfàá Síkírù.
Ẹ jẹ́ ń gbọ́ àárín yẹn dáadáa. So wọ́n nítorí ìmáàmù Habibullah wọn ò fáwọn lówó.
Wọn ò fáwọn lówó, wọ́n kàn ń dá gbogbo ẹ̀ pé ni. So mo wá pè wọ́n wípé àà, ìmáàmù Abibu gan ò tí ì di ìmáàmù.
La ilaha illallah.
Ẹ ṣe kún ẹbí yín lọ́wọ́ kẹ́ ẹ gba ẹ̀tọ́ bàbá yín padà.
Àbí ẹ bá tẹ̀fẹ́ á máa gbowó lọ́wọ́ ẹgbà náà kẹjọ jókòó sọ.
Tẹ́ ẹ bá gbà tán. Tẹ́ ẹ bá gbà tán, ẹni ilé ìbá tọ́ sí, ilé ìbá tọ́ sí, wọn ò fún. Èyí tẹ̀ ń ṣe ìmáàmù Abibu gan ń fọ̀rọ̀ owó ara ni, kò tí ì máa rówó.
Wallahi.
Àbákìndé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo ti gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Christian tó jẹ́ bọ́dà mi, ó tún pe àáfàá Síkírù yìí pé bọ́dà, mo gbọ́ pé ẹ náà fẹ́ lọ sí jímọ̀, ẹ má da bàbá yín o, ẹ má da ìbí yín o. Ó lóun ò ní í ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin Orúkọ tí ní Kìndé, ẹ̀yin náà máa ń pè ní Kìndé ni.
At the long run. Èmi ní Kìndé, Ismail Kìndé, èmi ní.
Ẹ̀yin máa ní nọ́mbà wọn ni Alhaji Síkírù yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ń bẹ lọ́wọ́ mi, ń bẹ lọ́wọ́ mi.
Send ẹ̀ fún mi. Ọlọ́run ṣe rọrùn, ẹ bá ń send ẹ̀ tẹ́ bá Send ẹ̀ nọ́mbà yẹn.
Náírà kò sí bàbá. Kò sí ọ̀nà.
Náà mo gbádùn yín lọ.
Kò sí ọ̀nà sẹ́yìn bọ́ mi gbà.
Náà àgbọ́yé.
So ní ìgbà tí a wá pè é, ọwá náà ò ní í ṣe bẹ́ẹ̀. At the long run, ibi táwa dẹ́ belong sí, àwọn òríyàn fún wa lówó, alhamdulilah.
Alhamdulillah. Náà.
Àwa ń ṣiṣẹ́ owó tiwa ni.
Allah.
Àwọn tí wọ́n ń bẹ lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀, ó ní ìtàn fúnra tiwọn.
Tó tó Ọlọ́run.
Ibi tá a dúró sí, tó o bá ti lè ná owó àpò rẹ máa lọ, ẹnìkan kan ò pè ọ́.
Allahu Akbar.
Ìyẹn ló gbé pé gbogbo orí bó ṣe rí nígbà tí à ń làágùn, à ń làágùn àgbẹ̀yàn nígbà tí family ti mọ right wọn.
Of course.
Ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, wọ́n mọ right wọn.
Allah.
Ààrẹ mùsùlùmí yẹn tí wọ́n ń tẹ̀lé nìkan pé àwọn lọ̀gá rẹ̀ yìí, òun ló kọ́ ra mọ́tò fáláwọ̀ ìfà nílùú Ògbómọ̀ṣọ́ yìí. Ààrẹ mùsùlùmí wọ́dùn ní ló kọ́ ra mọ́tò fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ìmáàmù Tọ́lẹ́à.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Kò sí kankan nú àwọn tí ń tẹ̀lé wọn tí wọn ò mú tọ́ o.
Tó tó Ọlọ́run.
Wàlá ilẹ̀ azim, iṣẹ́ tí wọ́n rán kálukú wọn ni wọ́n lọ jẹ́ yẹn.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣùgbọ́n bó ṣe lè wulẹ̀ kó pẹ́ tó, alákìísà tí ń jó lóru ni, bó tẹ́ bóyá ilẹ̀ ọmọ lọ́la.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
So Ọlọ́run bá kún lọ́wọ́, Ọlọ́run bá kún lọ́wọ́. Sàlámù alaykum.
Wa alaikum salam wa barakatuh.
Ẹ̀sìn sà.
Ẹ má gbàgbé, ẹ bá ń send nọ́mbà yẹn, ẹ bá ń send nọ́mbà yẹn. Ṣe rí alhaku haku alhaku wahid, òdodo ẹyọ kan náà ni. Ṣe rí bódodo ṣe ń nà tó ṣe ń nà tẹ̀léra wọn, á máa rọra wọn ni, á sì máa wára wọn rí. Láì ṣe pé mo mọ brọ́dà yìí rí, ẹni tó ń yẹ pé wọlé, ẹnìkan ló comment ń pé kí n pe Alhaji Sikirullah ń pọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ yìí dáadáa. Ọlọ́run wá kádàrá ń pé ẹni tó tún á mọ̀ Alhaji Sikirullah yìí, wọ́n tún wo program yìí, táwọn dẹ̀ ti pe Alhaji Sikirullah yìí, wọ́n ti pè wọ́n rí, tó ti bá wọn sòótọ́ ọ̀rọ̀, tó sì ti jẹ́ kọ́ mọ̀ pé ìmáàmù Àbíbò fún mi lówó ni, ibi tó wà lèmi ń ṣiṣẹ́ sí pẹ̀lú ògo Ọlọ́run. Lára ọ̀rọ̀ tẹ́mi ó bí wọ́n nìyẹn tí n bá pè wọ́n. Ah, ṣe mo rántí orúkọ tó ń pè wọ́n sí? Kíndín Kíndín àmà kọ́lẹ̀ ń pé kódà ẹ sọ fún Alhaji Kìndín, àbá àfà Kìndín, àbí bọ́dà wa sì Kìndín. Ẹ jẹ́ nǹkan orúkọ yẹn lẹ́nu kí n tó gbàgbé, torí àwọn ìwádìí tèmi nìyẹn. Ní tó bá jọ mọ́ ọ̀rọ̀ tí ó support ìwádìí lè máa ń kọ́ lẹ̀. Kìndín, Kìndín of Ògbómọ̀ṣọ́, kí má bàa gbàgbé. Ẹ wò, ẹ já sí òdodo láyé ìfà, ẹ já sí òdodo fa wàhálà ibi ó pa ọ́ tó bá fẹ́ dúró ti òdodo o. Ṣùgbọ́n ìgbẹ̀yìn wàlà akibatul muttaqin, tó bá páyà Ọlọ́run, akíbẹ̀ ó dà, ó gbọ́, akíbẹ̀ ó dà, ìgbẹ̀yìn ó dà, ibi tó ti expect lórí ó ti wà. Brother wa kan pè mí tẹ́lẹ̀ ní pé nọ́mbà tí ó súnmọ́ bíbá yẹn ní nọ́mbà Canada ní, ẹ jẹ́ ń pè àwọn padà. Ẹ já sòdodo, ẹ já sòdodo. Ẹ̀rín sì ń pa mí, ẹ bá lọ torí níta fẹ́ jẹ́ láyè. Assalamu alaikum.
Bàbá ìṣúra lórí program ẹ tún sì ń pè mí, àmọ́ ń gbóhùn yín lọ báyẹn tún sì ń pè mí báyìí lẹ́yìn ṣe.
Ó yá, ẹ pa tẹ fi ń gbọ́ mi yẹn, ẹ lè gbọ́ mi dáadáa direct sir.
Yà mo ń gbà, mo ń gbọ́ yín.
Now.
Assalamu alaikum.
Yes sir. Yes sir.
Yà ṣe rí ọ̀rọ̀ tó mi fẹ́ sọ, kì í ṣọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ o, bẹ́ẹ̀ ó kọ̀ máa tọ́ mọ́ díẹ̀ ni, ọ̀rọ̀ tó kọ́ gbogbo mùsùlùmí tó wà Nàìjíríà pátápátá ni. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ já àfà pẹ̀lú iṣẹ́ tẹ́ gbé dání yìí, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín láyè.
Àmín.
Gbogbo àyètẹ́ bá ní kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ máa sọ síta káwọn èèyàn wa máa gbọ́. Ọlọ́run ló ní Islam o. Ẹ bá wa mùsùlùmí ìsìn yìí ṣe ń bá a lọ yẹn, a fẹ́ mú Islam lọ sí extinction.
Kò sí náà lè
Tó a ti ń sọ Islam dẹ̀sìn tó jẹ́ pé àwọn èèyàn ò fẹ́ bá wa ṣe mọ́.
Allahu akbar.
That is one. Number two, èmi fẹ́ dàbí àbá ni o, mo kàn ọ̀rọ̀ náà dẹ́ ní ìmọ̀ bó ṣe máa lọ, bóyá tí máa sọ síta, bóyá ẹ̀ ń lè ṣe iṣẹ́ kí jọ́ mi fẹ́ bára yè. Ṣe rí either Christian or Muslim, ibi tá à ń bá lọ ní ìsìn, torí tá a bá rántí bí i 40 years, 35 years back, àwọn nǹkan báyìí ò ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, nínú ẹ̀sìn jíjẹ oyè nínú ẹ̀sìn àti jíjẹ inú ìlú. Èyí tá à ń bá lọ ní ìsìn, ó better kí family kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ṣe documentation àwọn èèyàn tó wà nílé ẹ̀ báyìí.
Kó máa ṣe documentation ọmọ inú ilé.
Document, yes, because sir, ẹ má yẹ kí n dé ní Canada lèmi wà o. Ẹ̀yin wà ní US. Táwọn family mi bá dé, tí n bá bímọ sí bíbá yìí, mo ti bímọ sí Nàìjíríà o, sẹ́yìn náà bímọ sí Amẹ́ríkà, táwọn ọmọ yẹn lo more than 15 years kan tó lọ Nàìjíríà or 30 years. Same thing tèmi náà ṣe. Ẹjọ́, after like 40 years, táwọn ọmọ ẹ bá lọ Nàìjíríà, tó bẹ̀ sí claim pé ọmọ ẹni báyìí láwọn jẹ́, ṣé mọ̀ kó máa pín káwọn ará lé kó tó mọ̀ wọ́n?
Bẹ́ẹ̀ni.
Ní ìmọ̀ bá Yorùbá tèmi ń yé yín o.
Mo gbọ́ yín yé, mo gbọ́ yín yé.
Ọ̀tẹ̀ mẹ́tọ̀ sí kiri yẹn.
Of course.
Ẹ jẹ́ kí fún yín ní sórí kan. Mo máa Abẹ́òkúta ní mi, ọmọ Òwu ni mi lábẹ́òkúta. Níbi tí mọ̀ mi tọ́lé, mo mọ̀ mi tọ́lé àwọn ẹ̀mí ní nǹkan tó fẹ́ sọ ń pẹ́. Mo láì tún wọn gan. Ẹ̀rọ yìí o, wọ́n ti sọ bàbá tèmi rí. Ìṣe tó kọ́ sọ bàbá tèmi rí ni mi fi fẹ́ sọ̀rọ̀ wọn, nítorí pé èmi ò mọ̀ kan, mi ò mọ̀ bóyá ọmọ ilé wọn ni wọ́n àbọ̀ ọmọ ilé wọn kọ́, mi lè sọ nǹkan pa tí mi mọ̀. Bẹ́ẹ̀ kí ni mo fẹ́ sọ nípa bẹ̀ tí mo sọ pé ká máa ṣe documentation rẹ o. Bàbá tèmi jẹ́ ìmọ̀ọ́mù Òwu tànà, ó ti jáde láyé, kọ́lọ́mbà nǹkan kẹwọn.
Àmín, àmín.
Tí bàbá mi tó jẹ́ mọ́ọ̀mù ìlú, ẹ gbọ́ dáadáa o, tí bàbá mi tó jẹ́ mọ́ọ̀mù ìlú yẹn, àti wà lábẹ́òkúta yẹn for more than 20 something years, ní ìmọ̀ pọ́nmọ̀ Òwu ni mi o.
Allahu Akbar.
Ní ìmọ̀ bí ẹ̀ ń gbọ́ débi pé mi ìgbọ́ lẹ́nu bàbá tèmi gbọ́ wípé ọmọ Òwu ni. Ọdẹ jẹ́ mọ́ọ̀mù nílùú yẹn. In fact, Wọ́n jẹ́ ìmọ̀ọ́mù, wọ́n jẹ́ kan nínú àwọn ìmọ̀ọ́mù governor's house l'Abẹ́òkúta, government Ogun State l'Abẹ́òkúta.
Tó Ọlọ́run.
Ní ìjẹ̀mọ̀ pọ̀ mọ́ mọ́mù wu ni wọ́n. Until ìgbà tí ìmọ̀ọ́mù kẹta tàná tó gbèsè tó di pọ́n fàì fún oyè yẹn, ìmọ̀tò ẹ̀ kẹ́ imagine at that very time tí wà níbi àbí 200 level lóṣù o, tí máa bèrè pé èso ọmọ òwúrọ̀ wà ní. Ẹ tí nǹkan tó ń sọ pé documentation now, tó bá wá jẹ́ wípé bàbá tèmi ò rí mọ́ọ̀mù yẹn jẹ, tó jẹ́ pé gbà tí bàbá tèmi lọ tán làwọn àṣẹ̀ṣẹ̀ wà ń fà ìkórè yẹn, Èmi gbọ́dọ̀ máa dá ọ̀tara mi pé sọ́mọ òwúrọ̀ mi ni.
Ó máa hard. Ó máa hard gan.
Èmi kọ́kọ́ fara mi ni o, ẹ̀rọ kémi kọ́ máa tún dá ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, ìyẹn ni mo fi sọ wípé bóyá kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ díẹ̀ díẹ̀, bí àtàrà bẹ̀rẹ̀ sí sọ, àwọn kan náà tún jàgbá mi lẹ́nu pé it is better now, either Christian or Muslim, we start doing this documentation. Ní ilẹ̀ pápá yìí jẹ́ o. Àwọn èèyàn máa àwọn ló ń jẹ́ ká sọnù, àwọn èèyàn máa sọnù gan o.
Allah.
Ẹni tí ò lẹ́tọ̀ọ́ sẹ́tọ̀ á gbẹ̀tọ̀ lẹ́tọ̀ọ́ o.
Bẹ́ẹ̀ni. That's true.
Á gbà nítorí wípé nígbà tó kò bá nǹkan tó bá sọ, àwọn tó wà lé òmò.
Allah.
Ìyẹn níbi documentation.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Yà ibi documentation tí wọ́n bó ṣe ṣí síta pé bóyá èyí lè ṣiṣẹ́ lórí ẹ̀, mo kàn ọ̀rọ̀ jáde ni.
Ó dà bẹ́ẹ̀. Ó tọ̀rọ̀.
Number three ni wípé ṣe rí ní kíkí ní ti ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yẹn, ẹ rí àwọn kan tán lágbára nílùú
Náà.